A yìn lógo fún ògo rẹ̀. A yìn lógo fún ẹwà rẹ̀. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́.
Àmín Jésù.
A yìn lógo fún àánú ìwọ Jésù. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́.
Àmín Jésù.
Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìn.
Àmín.
Bá a ṣe tọ̀ wá, Jésù jàre ọ́.
Àmín.
Jésù nawọ́ agbára rẹ̀.
Àmín.
Ẹ bá nawọ́ ìṣẹ́gun rẹ̀.
Àmín.
Ẹ bá nawọ́ ìdè rẹ̀.
Àmín.
Sọ di mímọ́.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe.
Let's thank God for the goodness of God.
Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé wa.
Let's thank Him for His mercy upon our life.
Ẹ ká sọ nípa orírí oore rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́.
Let's appreciate Him for what He has done in our life.
Pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù a yìn ọ́.
Jesus, we praise you.
Jésù a gbé ọ ga.
Jesus, we exalt you.
Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe.
Let's thank God for what He is doing.
Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe.
Let's thank God for what He is doing.
Ẹ ká dúpẹ́ fún àánú ńlá.
Let's thank Him for His great mercy.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Let's thank Him for His great grace.
Ẹ ká dúpẹ́ fún ògo Ọlọ́run lórí ayé.
Let's thank Him for the glory of God in our life.
Ẹ ká dúpẹ́ fún ẹwà Ọlọ́run nínú wa.
Let's thank Him for the beauty of His beauty.
Olúwa mà ṣeun.
That the Lord, thank you.
Olùgbàlà ó mà ṣeun.
Our Savior, thank you.
Olùgbàlà ó mà ṣeun.
Our Savior, thank you.
Olùgbàlà a yìn ọ́.
Savior, we praise you.
Olùgbàlà a gbé ọ ga.
Savior, we exalt you.
Fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa.
For your grace upon our life.
Fún àánú rẹ ní gbogbo ọ̀nà.
For your mercy in every aspect of life.
Ìwọ tó pọ̀ nípa àti agbára.
You that is mighty in power.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́.
You that have all the power.
A dúpẹ́ fún ìyanu ìwọ Jésù.
We thank you for your miracle.
A dúpẹ́ fún ògo ìwọ Jésù.
We thank you for your glory.
A dúpẹ́ fún ẹwà ìwọ Jésù.
Thank you for your beauty upon our life, upon our house, upon our journey.
Lórí ayé wa. Lórí iṣẹ́ wa. Lórí ọ̀nà wa gbogbo. Torí pé o jẹ́ alágbára fún wa.
Because you are a powerful man.
Torí pé o jẹ́ ibi ìsádi wa.
Because you are our refuge.
Torí pé o jẹ́ ibi ààbò wa.
Because you are our protector.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God, the one with great grace, the one who has not put us to shame, the one who has not made it to be worse for us, the one who has not made it to be bad for us.
Olóore ọ̀fẹ́ ńlá. Ọba tí ò dojú ìgbàgbọ́ sí wa. Ọba tí ò jẹ́ ó bàjẹ́. Ọba tí ò jẹ́ ó dàrú. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
Let's thank Him for this grace, the one who has not made us to get lost.
Ọba tí ò jẹ́ á sọnù. Ẹ ká dúpẹ́ fún ìgbàgbọ́.
Let's thank Him for the belief in Him that has called us unto.
Èyí nínú rẹ̀ tó pè wá sí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Let's thank Him for this grace.
Ọlọ́run, mo yìn ọ́.
That my Lord, thank you.
Ìwọ ni mo gbéga lọ́wọ́lọ́wọ́.
You are the one I'm exalting now.
Ìwọ ni mo gbéga lọ́wọ́lọ́wọ́.
You are the one I'm exalting now.
Ìwọ ni mo gbéga lọ́wọ́lọ́wọ́.
You are the one I'm exalting now.
Ìwọ ni mo gbéga lọ́wọ́lọ́wọ́.
You are the one I'm exalting now.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus, the one with great grace.
Olóore ọ̀fẹ́ ńlá. Ìwọ lóore ọ̀fẹ́ ńlá.
You with great grace.
Ìwọ aláàánú mi.
You my benefactor.
Ìwọ lolùgbàlà mi.
You my Savior.
Ìwọ lolùṣẹ́gun mi.
You my victory.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù Pé Jésù ṣe.
Thank this Jesus. That Jesus, thank you.
Jésù a yìn ọ́.
Jesus, we praise you.
Jésù a gbé ọ ga.
Jesus, we exalt you.
Jésù a fi ọpẹ́ fún.
Jesus, we give you the praise.
Jésù a fìyìn fún.
We give you all the honor for your mercy, for your glory and beauty.
Fún àánú ìwọ Ọlọ́run. Fún ògo àtẹwà Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù.
Children of God, let's start thanking Let's thank this God who is mighty in power.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára.
Let's thank this God who is mighty in power.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára.
Let's thank this God who is mighty in power for His grace, for His beauty, for His mercy, for His victory, for the grace we have received Savior, thank you.
Dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú ńlá. Dúpẹ́ fún ìṣẹ́gun tá a rí. Fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Olùgbàlà ó ṣé. Ọlọ́run mi ò mọ̀ ṣe.
My God, thank you.
Ọlọ́run mi ò mọ̀ ṣe.
My God, thank you.
Ọlọ́run mi ò mọ̀ ṣe.
My God, thank you.
Ọlọ́run mi ò mọ̀ ṣe.
My God, thank you.
Olóore ọ̀fẹ́ ńlá ó ṣé.
The one with grace, thank you.
Ẹni tó pọ̀ nípa tagbára ó ṣé.
The one with mighty in power, thank you.
Ẹni tó fún wa lóore ọ̀fẹ́ ńlá yìí.
The one who give us this grace, thank you.
Ẹni tó sọ̀rọ̀ wa dayọ̀.
The one who made us to be happy, thank you.
Ẹni tó gbà wá lọ́wọ́ ikú.
The one who saves us from death, thank you.
Èyí tó gbà wá lọ́wọ́ àrùn.
The one who saves us from disease.
Ẹ kò gbóhùn rẹ̀ sókè kó yìn.
Lift up your voice now.
Olùgbàlà ó ṣé.
Savior, thank you.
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 Kí la ó fi san oore rẹ̀?
Why are we going to appreciate you?
Kí a fi san oore Ọlọ́run lórí ayé wa, lórí ilé wa, lórí ọ̀nà wa, lórí iṣẹ́ wa?
What are we going to use to appreciate God over our life, over our house, over our journey, over our household?
Ẹ ká dúpẹ́ oore ńlá yẹn.
Let's thank this Jesus.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn.
Let's thank Him for this grace.
Ẹ ká dúpẹ́ fún àánú yẹn.
Let's thank Him for the mercy, for the mercy that is infinite.
Àánú tó pọ̀ nípa tàgbára. Ó kábíyèsí ó ṣé o.
King, thank you.
Kábíyèsí ó ṣé o.
Our King, thank you.
Kábíyèsí ó ṣé Olùgbàlà ó ṣé.
Our King, thank you. Savior, thank you.
Olùgbàlà, mo yìn ọ́.
Savior, we exalt you.
Olùgbàlà, mo gbé ọ ga.
Savior, we exalt you.
Olùgbàlà ó ṣé.
Savior, we exalt you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kò sí bó ṣe lè burú tó.
There's no how bad it will be.
Kò sí bó ṣe lè rí.
There's no how it is going to be.
A sì ní ọpẹ́ níwájú ẹ̀.
We still have to appreciate this God.
Kò sí bí bá ṣe ń béèrè tó, ọpẹ́ sì wà.
There's no way we could have asked.
Mo fẹ́ ká mọ̀ pé fún ẹnì kankan lónìí, àyè ọpẹ́ yọ.
For someone today, there is a reason to give thanks.
Àyè ọpẹ́ yọ lórí ayé rẹ̀ sẹ́.
There is a reason to give thanks unto the Lord.
Àyè ọpẹ́ yọ.
There is a reason to give
Ọlọ́run fún wa ní àyè ọpẹ́ yẹn.
God give us that grace.
Ọlọ́run fún wa ní àyè ọpẹ́ yẹn.
God give us that opportunity to give thanks.
Àyè ọpẹ́ yẹn yọnú ayé rẹ.
The opportunity to give thanks.
Ó yọnú ayé rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe.
Thank God for what He has done.
Ọlọ́run, mo dúpẹ́ kó fún mi lọ́pẹ́ láti dúró.
Thank you because you give me the ability to thank you.
Ọ̀tá fẹ́ kó bàjẹ́ yẹ́nyẹ́.
Enemy wants everything destroyed completely.
Ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́.
But God didn't allow.
Ọ̀tá fẹ́ kó dàrú.
Enemy wants everything scattered.
Ọlọ́run ni ò jẹ́.
God didn't allow.
Ọba tó fún ọ ní àyè ọpẹ́ yẹn.
That God will give you that grace.
Ẹ ká dá gbogbo ọpẹ́ padà fẹ́ tó lọ́pẹ́.
Let's return all the grace back unto Him.
Fún gbogbo ẹni tó lògo yìí.
Let's return glory back to the one who owns the That the Lord, thank you over my life.
Pé Olúwo ṣeun lórí ayé Ọlọ́run mi ò máa ṣe.
My Lord, thank you.
Ọlọ́run mi ò máa ṣe.
My Lord, thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
My Lord, I exalt you.
Ọlọ́run, mo gbé ọ ga.
My Lord, I exalt you.
Ọlọ́run, mo dá ọpẹ́ padà fún ọ.
I'm returning glory back unto you.
Ọlọ́run, mo dá ògo ìyìn padà fún ọ.
Lord, I'm returning glory back Because you are the one that created everything.
Jésù, torí pé òun ló dá ohun gbogbo. Torí pé oore ọ̀fẹ́ rẹ dájú fún mi.
Because you are the one that Thank you, Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù o ṣé o.
Jesus, thank you.
Jésù o ṣé o.
Jesus, thank you.
Jésù o ṣé o.
Jesus, thank you.
Olùgbàlà o ṣé o.
Savior, thank you.
Olùgbàlà o ṣé o.
Savior, thank you.
Olùgbàlà, mo yìn ọ́.
Savior, I exalt you.
Olùgbàlà, mo fi ọpẹ́ fún ọ.
Savior, I give you praise.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this Jesus.
Ẹ ká dá gbogbo ògo padà fún.
Let's return glory back unto him.
Ó dúpẹ́, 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 dúpẹ́.
Thank this Jesus.
Dúpẹ́, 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 dúpẹ́.
Thank this Jesus.
Dúpẹ́, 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 dúpẹ́.
Thank this Jesus.
Olùgbàlà o ṣé o.
Savior, thank you.
Dúpẹ́, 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 dúpẹ́.
Thank you, Jesus.
Jésù ṣé.
Jesus, thank you.
Olùgbàlà ó máa ṣe.
Jesus, thank you.
Ẹni mímọ́ Ísírẹ́lì o ṣé.
The Holy One of Israel, thank you.
Olúwa gbọ́ ọpẹ́ wa láàárọ̀ yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí.
Exalt this Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Fẹ́ ká dúpẹ́ lọ láti fi orin yìn.
I want us to pray with our songs.
Torí ó sọ pé ká wá síwájú òun pẹ̀lú ọpẹ́ ni.
He said we should come into his presence with our thanksgiving.
Jésù ṣé. Ìyìn ògo yẹ ọ́. Ìwọ lọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn ọba.
Ìwọ Ọlọ́run mi, ògo yẹ ọ́, Jésù, ìwọ ọba.
Ìyìn ògo yẹ ọ́. Ìwọ Ọlọ́run. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn kábíyèsí. Ìwọ Ọlọ́run. Ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn. Ìyìn ògo yẹ ọ́. Ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn. Ó kábíyèsí alágbára. Bóyá ọlá ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn. Ìyìn ògo yẹ ọ́. Ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ alágbára gíga bàbá mi o. Kábíyèsí. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́. Olórí ayé, ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ kábíyèsí alágbára yìí. Ṣé bàbá ìwọ Ọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn ọba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọpẹ́ fún Jésù. Ó lọ́ba àwọn ọba lórí ohun gbogbo sẹ́. Ògo yẹ ọ́. Ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba. Alágbára gíga o. Ògo yẹ ọ́. Ìwọ lọlọ́run mi. Ìyá Jésù, ìwọ ọba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́ o. Ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba. Kábíyèsí bàbá.
Mo máa dúpẹ́ o, mo yọ̀.
Lórí ẹbí sẹ́.
Jésù ló ṣoore fún mi o.
Mo ní mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀.
Yọ̀.
Jésù lè bóyá o.
Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀.
Mo dúpẹ́ sẹ́.
Jésù ló ṣoore fún mi o.
Jésù. Mo ní mo yọ̀ o. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣe fún mi.
Fún mi o.
Bóyá bóyá.
Yọ̀.
Jésù, mo máa dúpẹ́ o,
Dúpẹ́ mo yọ̀.
lórí ẹbí sẹ́.
Jésù ló ṣoore fún mi o.
Mo ní mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Lórí ohun gbogbo bàbá. Jésù ló ṣe. Bóyá bóyá mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Lórí ẹbí bàbá mímọ́. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún lèmi. Bóyá bóyá lórí ẹbí ọpẹ́ sẹ́.
Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o.
Bóyá bàbá mi ò, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Kábíyèsí bàbá ńlá. Kábíyèsí
Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore.
ṣoore fún mi. Ọba wa mú ìwà ní ọpẹ́. Ọpẹ́ sà. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ní bàbá mi sá. Àmọ́pẹ́ wá mú ìwà ní Olódùmarè bàbá. Lórí ilé mi ò ọpẹ́ sà. Lórí ilé mi ò ọpẹ́ sà. Óyá óyá ọpẹ́ lórí ọmọ rẹ ni. Óyá óyá lórí iṣẹ́ rẹ o. Ọpẹ́ sá lórí iṣẹ́ rẹ ni. Ọpẹ́ lórí iṣẹ́ rẹ o. Ọpẹ́ ni Olúwa, ìyìn làmúwá Olódùmarè. Ọpẹ́ làmúwá, ìyìn làmúwá Olódùmarè. Ọpẹ́ mi rè, ìjó ọpẹ́ mi rè, ìjó ọpẹ́ mi rè, ìjó ọpẹ́ wa rè, níwájú rẹ̀ sá. Àmọ́pẹ́ wá mú ìwá, bóyá yá. Àmọ́pẹ́ wá bá mú ìwá mi. Àmọ́pẹ́ wá mú ìwá nìyé. Lórí iṣẹ́ wa ọpẹ́ sà. Lórí ilé wa ọpẹ́. Lórí ọmọ rẹ ni. Ọpẹ́ rẹ rè, ìyìn rẹ rè, ọpẹ́ rẹ rè sá. Mo mọ́pẹ́ wá mú ìwá ní bàbá gbọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ.
Thank God who bestowed mercy upon you.
Dúpẹ́ lọ́wọ́ Jésù tó fún ọ lórí yìí.
Thank Jesus who gives you the grace.
Jésù o ṣé o fún oore ọ̀fẹ́.
Jesus, thank you for your grace.
Jésù, mo yìn ọ́.
Jesus, I thank you.
Jésù ṣé o, Jésù ṣé o.
Jesus, I thank you. I thank you. I thank you.
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba bà mí?
Lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ayé rẹ̀.
Thank God bestowed mercy upon you.
Dúpẹ́ lọ́wọ́ olóore ọ̀fẹ́ ńlá.
Thank God with God grace.
Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà yìí.
One who saves you from this.
Ọba tí òjò burú fún ọ.
God who has not made it to be worse for you.
Mo ní ọ̀tá rò kó bàjẹ́ kó dojú délẹ̀.
Enemy wants everything destroyed completely.
Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó lẹ́nu ọpẹ́ yẹn.
Enemy does not even want you to have that.
Ṣùgbọ́n Ọlọ́run ò gbà, Ọlọ́run ò fún ṣe.
But God didn't allow.
Ẹ dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlá ọkàn.
God for the salvation of your soul.
Pé Jésù ṣí fún oore ọ̀fẹ́ tó fún mi lónìí.
For the salvation you have given unto me.
Ọ̀pọ̀lọpọ̀ ló béèrè fún, kò rí o.
Many requested for it, but they didn't.
Ọ̀pọ̀lọpọ̀ béèrè fún, ṣùgbọ́n wọn ò rí gbà.
Some asked, but they didn't get it.
Ṣùgbọ́n àánú Ọlọ́run wárí fún ọ.
But the mercy of God looked for it for you.
Oore ọ̀fẹ́ Jésù gbà fún ọ.
The grace of God searched for it for you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn pé oore ọ̀fẹ́ yẹn pọ̀ fún mi sí.
Thank God for that grace that is available.
Jésù ṣe.
Jesus, thank you.
Jésù, mo yìn ọ́.
Jesus, I praise you.
Jésù, mo dá ọpẹ́ padà fún ọ.
Jesus, I return all the praise back to you.
Olùgbàlà, ó máa ṣeun.
My Savior, thank you.
Lórí ilé mi, ó ṣe.
Over my house, thank you.
Lórí ilé mi, ó máa ṣe.
Over my household, thank you.
Lórí ayé ọmọ mi, ó ṣe.
Over the life of my life, thank you.
Fún oore ọ̀fẹ́ ńlá yìí.
Grace opportunity.
Fún àánú ńlá yìí, Ọlọ́run alààyè.
Mercy.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run alààyè.
Let's now thank the living I am saying that will delay me, that I am a sinner.
Láti gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè dènà mi. Èyí tí mo jẹ́ lẹ́ṣẹ̀. Wọ́n tí ó sọ pé tí ẹlẹ́ṣẹ̀ bá mọ rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀.
When you recognize yourself as a sinner, God says
Ọ̀run ẹ̀ṣẹ̀ ló kò ṣe ẹ̀ṣẹ̀. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọ̀ tó bá mọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
when a sinner recognizes his sin, say God is faithful to forgive all his
Ó ní olódodo ní Ọlọ́run láti dá gbogbo àṣìṣe. Èyí láti wá kúrò ní ẹ̀ṣẹ̀ wa gbogbo.
To redeem us from all
Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo fẹ́ ṣẹ̀.
Lord, I know it's a sin.
Mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run.
I have sinned against you.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I have sinned against your I have sinned against your Lord, I have sinned against you.
Mo ṣẹ̀ sí ìṣe rẹ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ.
Lord, I have sinned against you.
Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ.
Lord, I have sinned against you.
Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá.
I am a sinner.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Forgive me my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin that won't make me to see you.
Èyí tí ò ń jẹ́ kí n rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin that won't make your grace to be sure for me.
Èyí tó ń jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin that won't make my prayer to be answered.
Èyí tí ò jẹ́ kàdúrà mi gbà. Ẹ orúkọ Jésù sẹ́.
Call upon the name of Jesus.
Ọlọ́run, dáríjì.
Lord, forgive me.
Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀.
Let your blood wipe out my Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀.
Let your blood wipe out Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀mí.
Lord, your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ kó wẹ ayé.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ kó wẹ ayé.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀.
Let your blood wipe out my sin.
Wẹ ẹ̀ṣẹ̀ mi rẹ́, bàbá.
Father, clean my sin.
Wá ṣàánú fún mi.
Have mercy upon me.
Jẹ́ ká béèrè fún àánú Ọlọ́run.
Let's ask for the mercy of the Lord.
Àánú láti dáríjì.
Mercy to forgive.
Ọlọ́run, dáríjì mi sẹ́.
Lord, forgive me.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ á sọ fún pé kí Ọlọ́run kó dáríjì wá.
So many times we tell God to forgive us our sin.
Ṣùgbọ́n ẹ rántí pé òun náà sọ pé àwa, ṣùgbọ́n àwọn ò lè dáríjì ọmọnìkejì wa.
But we cannot forgive our neighbor.
Ẹ rántí ohun tí Bíbélì sọ pé tí wọ́n bá béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run,
Remember what Bible says? That if you are asking for forgiveness from God,
tí ìwọ sọ fún ọmọnìkejì ẹ pé, "Ah, èmi mi ì dáríjì o."
and you tell your fellow colleague that you cannot forgive, what you have done for me, I don't like it.
Ohun tó ṣe fún mi yẹn dùn mí gan ṣá. Ah, Ọ̀pọ̀lọpọ̀ àwọn pé láyé lọ́run àwọn aṣọ lọ settle ẹ̀.
Some will say they are going to settle it in heaven.
Ọ̀run ò ṣe é settle nǹkan o.
They cannot settle it in heaven.
Ọ̀run ò ṣe é settle nǹkan.
It's not heaven, it cannot settle something.
Ọ̀run, èèyàn ò lè settle nǹkan lọ́run o.
You cannot settle things in heaven.
Ó bá kí èèyàn settle ẹ̀nu ayé kíákíá kí ìdáríjì lè wà.
It's better you do there on earth so that forgiveness will come.
Nígbà tá a bá dáríjì ọmọnìkejì wa, ó ní ọmọnìkejì wa ò ní, òun Ọlọ́run ò ní dáríjì wá.
When you don't forgive your neighbor, he said God will not forgive us.
Ọ̀pọ̀lọpọ̀ la máa ń béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run.
There are times we ask for the forgiveness from
Tí ẹ̀ṣẹ̀ wa ò tọ́lọ́run sọ pé tí omi lè ṣe.
And God will say no.
Torí fún ìdí ìjọba kò òun ti dáríjì, ṣùgbọ́n òun ò ní dáríjì torí pé òun ò dáríjì.
God will say He has forgiven, but he will not forgive because he didn't forgive.
Gbogbo ọmọnìkejì tó lè ṣẹ̀ wá táyà ọ̀pọ̀lọpọ̀ ó mo dáríjì, ṣùgbọ́n mi lè gbàgbé.
Some will say, "I forgive, but I cannot forgive."
Mi lè gbàgbé ohun tó ṣe fún mi.
I cannot forget what He has done for me.
Lóòótọ́, àpá kan lè wà tí èèyàn lè ṣe fún wa lóòótọ́, ṣùgbọ́n gbà tó bá rántí, kí ló wà lọ́kàn ẹ̀? Kò ipa tó máa ẹlòmíràn tó bu èpè ju ẹni yẹn yá ni.
There may be times you need to forgive, but when you remember, some people will just go ahead to curse the other person.
Ah, bọ́ ẹ ṣe ń bú ẹni yẹn, mo ti dáríjì, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kàn ṣe máa ń bí mi nínú ti bá rántí.
Anytime he or she remembers, we just start cursing the person.
Ẹ porúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, fún mi lóore ọ̀fẹ́ láti dáríjì.
Lord, give me grace to forgive.
Olúwa, fún mi lóore ọ̀fẹ́ láti dáríjì.
Give me grace to forgive.
Olúwa, fún mi lóore ọ̀fẹ́ láti dáríjì.
Give me that grace to forgive.
Sọ pé mo dáríjì láti ìsinsìnyí lọ.
Say, I forgive right from now.
Ọlọ́run, mo dáríjì. Oore ọ̀fẹ́ bà lé mi.
Lord, I forgive now.
Ọlọ́run, mo dáríjì lọ́wọ́lọ́wọ́.
Lord, I forgive now.
Ẹni tó ṣẹ̀ mí ẹ̀ dárí, mo dáríjì.
Father, I forgive.
Kémi náà lè rí ìdáríjì gbà.
So that I can receive forgiveness.
Bóyá sọ fún Jésù sí.
Can you now tell Jesus?
Olúwa, mo dáríjì.
Lord, I forgive.
Kémi náà rí ìdáríjì rẹ gbà lónìí.
Forgiveness.
Ó yá, ó yá, ó yá, ọmọ náà lánàá gbàdúrà.
Begin to tell Jesus.
Orúkọ Jésù mi ká dálígbà owó sàtẹ́lẹ̀ o.
So that I can receive forgiveness.
Ọlọ́run, mo dáríjì ẹni tó ṣẹ̀ mí.
Lord, I forgive now.
Ẹni tó sọ tó ṣẹ̀ yẹn.
In the name of Jesus.
Yíkadá yádàbà òṣòtólè àmà. Ọlọ́run, mo dáríjì.
Forgive.
Ọlọ́run, mo dáríjì.
Lord, I forgive so that I can receive forgiveness.
Nǹkan tẹ́lẹ̀ àmà kúṣà tẹ́lẹ̀ mo kó pradàbà.
In the name of Jesus, Lord, I forgive.
Ẹ kó orúkọ Jésù sẹ́.
So that I can receive forgiveness.
Ọlọ́run, mo dáríjì.
Lord, I forgive.
Kémi náà rí ìdáríjì rẹ gbà.
So that I receive forgiveness.
Ó yẹ, ọmọ Ọlọ́run lánàá gbàdúrà.
So that I can
Olúwa, mo dáríjì. Jẹ́ kémi náà rí ìdáríjì rẹ gbà. Olúwa, mo dáríjì. Jẹ́ kémi náà rí ìdáríjì rẹ gbà.
Lord, I forgive.
Olúwa, mo dáríjì.
In the name of Jesus.
Jẹ́ kémi náà rí ìdáríjì rẹ gbà. Olúwa, mo dáríjì. Jẹ́ kémi náà rí ìdáríjì rẹ gbà.
Lord, I forgive.
Ẹ pé orúkọ Jésù.
Let me also receive forgiveness.
Olúwa, mo dáríjì lọ́wọ́. Olúwa, jẹ́ kémi náà rí ìdáríjì rẹ gbà.
Lord, I
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ sọ fún Jésù, àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of God come forth.
Olúwa, fàánú rẹ gbà mí.
Lord, use your mercy for me again.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Olúwa, jẹ́ kí àánú rẹ kó dìde fún ayé Olúwa, jẹ́ kí àánú rẹ dìde fún ọ̀nà Olúwa, jẹ́ kí àánú rẹ dìde fún ayé Ẹ pé orúkọ Jésù.
Let your mercy arise for me. Let your mercy arise for my journey. Let your mercy arise for my life. Call upon the name of Jesus.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of God come forth.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of God come forth.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of God come forth.
Olúwa, fàánú rẹ gbà mí.
Lord, use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of God come forth.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of God come forth.
Sórí ọ̀nà mi.
Upon my journey.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá.
Mercy of God come forth.
Sórí ayé mi.
Upon my life.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, fàánú rẹ gbà mí.
Lord, use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà ayé mi.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, fàánú rẹ gba ọ̀nà mi.
Use your mercy to save my journey.
Olúwa, fàánú rẹ gba ayé mi.
Use your mercy to save my life.
Olúwa, fàánú rẹ gbà mí.
Use your mercy to save my life.
Ọlọ́run, mo nílò àánú rẹ.
Lord, I need the need of your mercy.
Ọlọ́run, mo nílò àánú Ọlọ́run, mo nílò àánú Ọlọ́run, mo nílò àánú Ọlọ́run, mo nílò àánú rẹ.
Lord, I'm in need of your mercy. Lord, I'm in need of your mercy. Lord, I'm in need of your mercy. Lord, I'm in need of your mercy.
Ọlọ́run, mo nílò àánú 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 rẹ.
Lord, I'm in need of your mercy. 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 Lord, I'm in need of your mercy.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ọlọ́run, mo nílò àánú rẹ.
Lord, I need of your mercy.
Ìwọ àánú tó ayé mi wá.
Mercy of the Lord. Come upon my life.
Ìwọ àánú wá ayé mi nínú àdúrà yìí.
Come upon my life. Search for my life in this prayer.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Pé kí àánú Ọlọ́run máa bọ̀ wá.
The mercy of God should come forth.
Kí àánú Ọlọ́run wá wá.
So the mercy of God will search for our life.
Olúwa, fi àánú rẹ wá mi lónìí.
Use your mercy to save my life.
Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà.
Let me seek your mercy.
Jésù, ṣàánú fún mi.
Jesus, have mercy.
Jésù, ṣàánú fún mi.
Have mercy.
Jésù, ṣàánú fún mi. Orúkọ Jésù sẹ́.
Upon the name of Jesus.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me, Jesus.
Jésù, ṣàánú fún mi.
Jesus, have mercy upon me.
Jésù, ṣàánú fún mi.
Jesus, have mercy upon me.
Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Jésù, jẹ́ ráàánú gbà.
Lord, let me see your mercy.
Gbọ́ àdúrà Olúwa wa.
Amen.
Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kábí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ bàbá. Jésù olóore ọ̀fẹ́. Óyá, óyá, óyá o. Jésù kábíyèsí aláàánú mi, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́.
Rẹ̀. Ẹ pé orúkọ Olúwa, ṣàánú fún mi.
Lord, bestow mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi.
Jesus, have mercy upon me.
Olúwa, ṣàánú fún ayé mi.
Lord, have mercy upon my life.
Olúwa, ṣàánú fún ayé ọmọ mi.
Have mercy upon the life of my
Nínú àdúrà láàárọ̀, Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Ìwọ ayé mi, gbà àánú.
My life receives mercy.
Ìwọ orí mi, gbà àánú.
My head receives mercy.
Ìwọ ayé mi, gbà àánú.
My life receives mercy.
Ìwọ Jésù, jẹ́ àánú rẹ gbà.
Jesus, let me receive your mercy.
Ìwọ Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún ayé mi.
You, Jesus, let your grace be sure upon my life.
Ẹ pé orúkọ Jésù mi tẹ́ wá.
Call upon the name of Jesus wherever you are.
Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú fún ayé mi.
You, Jesus, with grace, have mercy upon my life.
Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú fún ilé mi.
You, Jesus, with great grace, have mercy upon my house.
Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú fún ọ̀nà.
You, Jesus, with great grace, have mercy upon my journey.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bà lé ayé mi.
Jesus, let your mercy come upon my life.
Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bà lé ọ̀nà mi.
Jesus, let your mercy come upon my journey.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ìwọ oore ọ̀fẹ́ Ọlọ́run dájú fún ayé mi.
Mercy of the Lord come upon my life.
Ìwọ ayé mi, rí àánú gbà.
My life receives mercy.
Ìwọ ayé mi, rí àánú gbà.
My life receives mercy.
Ìwọ ayé mi, rí àánú gbà.
My life receives mercy.
Ìwọ ayé mi, rí àánú gbà.
My life receives mercy.
Ìwọ ayé mi, rí àánú gbà.
My life receives mercy.
Ìwọ ayé mi, rí àánú gbà.
My life receives mercy.
Ìwọ ayé mi, rí àánú gbà.
My life receives mercy.
Ìwọ ayé mi, rí àánú gbà.
My life receives mercy.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún mi.
Jesus. Let your mercy be sure upon my life.
Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún mi.
Jesus. Let your mercy be sure upon my life.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, mo sátọ̀ wá.
Lord, I have come unto you.
Olúwa, mo sátọ̀ wá.
Lord, I have come unto you.
Àgbàtán là ń gbà ní, Olúwa, gbà mí.
Father, save me completely.
Ẹ pe orúkọ Jésù sẹ́ pé àgbàtán là ń gbà ní.
Call upon the name of Jesus. That God save me completely.
Olúwa, gbà mí.
Lord, save me.
Olúwa, àgbàtán là ń gbà ní.
Lord, save me completely.
Olúwa, gba ayé mi lónìí.
Saves my life completely.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Àgbàtán là ń gbà ní.
Father, save me completely.
Ẹ̀mọ Ísírẹ́lì, gbà mí.
The Holy One of Israel saves me.
Olúwa, gbà mí.
Saves my life.
Olúwa, gba ayé mi.
Saves my life.
Olúwa, gbà mí.
Saves me.
Olúwa, gba ayé mi.
Saves my life.
Olúwa, gbà mí.
Save me.
Olúwa, gba ọ̀nà.
Save my journey.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Àgbàtán là ń gbà ní.
Father, save me completely.
Olúwa, gbà mí.
Father, save me.
Olúwa, gba ayé mi.
Father, save my life.
Gba ayé ọmọ mi.
Save the life of my children.
Gba ọ̀nà mi.
Save my journey.
Ó yẹ sọ́dàdúrà.
I turn into prayer.
Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára, àgbàtán là ń gbà ní o. Ọlọ́run, gbà mí láàárọ̀ yìí ni. Lórúkọ Jésù, gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi kiri. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó ń dààmú ọkàn mi. Somebody, that very thing that troubles your heart, pray that Lord should deliver you. Ikabababo sotori makasikiaba. Ẹ pé orúkọ Jésù. Àgbàtán là ń gbà ní ìpàrọ̀ sekeri amabo. Ẹ pé orúkọ Olúwa, gbà mí. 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 Orúkọ Jésù mi kárí ma ó rabatike rapate. Somebody pray to God. Ẹnìkan gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, àgbàtán là ń gbà ní, Olúwa, gbà mí. Or ask the Lord to deliver you. Olúwa, gbà mí lọ́wọ́ tó ń dààmú ọkàn mi. Olúwa, gbà mí lọ́wọ́ tó ń yọ mí lẹ́nu. Olúwa, gbà mí lọ́wọ́ tó jù mí lọ. Somebody pray and tell the Lord, let God of heaven deliver you. Let God of heaven save you. And for that very thing that is bigger than you, for that very thing that troubles your heart, that troubles your life, Olúwa, gbà mí lónìí. Mo tọ̀ ayé mi lọ. Mo fi ayé mi sátọ̀, mo sọ̀tọ̀ wá. I run to you, O God. Somebody pray and tell the Lord, the Lord God of heaven to deliver, the Lord God of heaven to save. Ẹ sọ fún Jésù, àgbàtán là ń gbani, ọba tó pọ̀ ní pàdé agbára, àgbàtán là ń gbani bàbá, Olúwa, gbà mí lọ́wọ́ májẹ̀mú tí ń dààmú ayé mi ní orúkọ Jésù, lọ́wọ́ ọ̀rọ̀ ènìyàn lórí ọ̀nà mi gbogbo, lọ́wọ́ ipá ọ̀tá, ní ọwọ́ ogun kógun, lọ́wọ́ ẹgbára kágbára. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ipá tó lóun ò ní gbà ní orúkọ Jésù, lọ́wọ́ májẹ̀mú kí májẹ̀mú ní orúkọ Jésù. Somebody pray for your deliverance this morning. Ikabababa sentoriaba repotolimakudekeyabo. Somebody pray. Olúwa, gbà mí ní orúkọ Jésù lọ́wọ́ ìdẹ̀kùn òkùnkùn, lọ́wọ́ májẹ̀mú àwọn ẹni ibiṣẹ́ ní orúkọ Jésù. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, gbà mí, gbà mí lónìí, gbà mí lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, tú mi sílẹ̀ lónìí.
Lord, save me today.
Ọmọ, jẹ́ kí ayé mi gba òmìnira.
Let my life receive freedom from everything holding my life.
Lọ́wọ́ tó da ayé mi mú. Lọ́wọ́ májẹ̀mú tó lóun ò ní gbà.
Covenant that says you will not agree with.
Lọ́wọ́ ipá tó ní òní kí n lọ.
From every power of might that says I will not God says, let Israel go.
Ọlọ́run ní sí káwọn ọmọ Ísírẹ́lì lọ. Fáráò sọ pé wọ́n wà ní lọ.
And Pharaoh said no.
Kí ti bẹ́ẹ̀ kí Ọlọ́run ọmọ Ísírẹ́lì lọ.
God says, let Israel people, let them go.
Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà ní ìdààmú.
They were in problem.
Wọ́n làwọn ò fẹ́ ipò yìí mọ́, wọ́n làwọn fẹ́ kú bẹ́ẹ̀.
Said they don't want to be in slavery.
Ṣùgbọ́n amúnisìn ènìyàn sọ pé ó ti o.
But that man says he wants to enslave them.
Amúnisìn sọ pé ẹ̀ lè lọ bí kankan.
Man down says he wants to enslave them.
Kí ní bẹ́ẹ̀ bó làwọn náà ti fẹ́ lọ?
He said, where do you want to go?
Tí amúnisìn ènìyàn sọ pé ó ti ò lè lọ.
People say you not go.
Kí la fẹ́ gbé ṣe táyé sọ pé ò lè yọ ni kò lè ṣeé ṣe?
That people say it's not In the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù. Ìwọ náà tó tú Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn Íjíbítì.
That liberated from the Egyptian slavery.
Ẹ Olúwa tú mi sílẹ̀.
Save me today.
Olúwa tú mi sílẹ̀.
Save me today.
Ìwọ tó tú Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn Íjíbítì.
That save Israel from Egyptians.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, tú ayé mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn àìní, lọ́wọ́ ìgbèkùn àìlówó, lọ́wọ́ ìgbèkùn aláṣeyọrí, láì ìgbèkùn àìrọ́mọbí, lọ́wọ́ ìgbèkùn àìsàn.
From slavery From slavery
Ó yá, ó yá, ó yá, ẹ pe orúkọ Jésù.
In the name of Jesus.
Ìwọ tó tú Ísírẹ́lì sílẹ̀, ó yá, tú mi sílẹ̀.
Save me.
Ó yá, gbàdúrà orúkọ Jésù. Ilé àmàkúraba ìsàdọ́lì àndàràbà ọ̀sà. Ọba ńlá ìkàdírí àndàrí ìbáwò sọ̀tà. Ìwọ tó tú Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn Íjíbítì sẹ́, lọ́wọ́ amúnisìn ènìyàn. Ọ̀pọ̀ orúkọ Jésù sọ kọ́rọ̀ kó sọ ẹ́ di òmìnira. Olúwa sọ mí di òmìnira. Olúwa sọ iṣẹ́ mi di òmìnira. Olúwa sọ mí di òmìnira lọ́wọ́ ìgbèkùn tó di ayé mi mọ́lẹ̀ ní orúkọ Jésù. Lọ́wọ́ májẹ̀mú tó ní mi ẹ̀ ní lọ. Lọ́wọ́ ipá tó ní mi ẹ̀ ní rí ṣe. Ẹ pe orúkọ Jésù yẹn. Ọba Ọlọ́run tó tú Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn Íjíbítì ní orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. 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 Orúkọ Jésù tó wà. Ọlọ́run tó tú Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn Íjíbítì. Orúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì tó tú Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn Íjíbítì. Ó yá, tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn tó di ayé mi mú, lọ́wọ́ ìgbèkùn tó di ayé ọmọ mi mú, lọ́wọ́ ìgbèkùn tó di iṣẹ́ mi mú ní orúkọ Jésù, lọ́wọ́ ìgbèkùn tó jẹ́ kí rógò mi lò ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní bàtà agbára, ẹni mọ Ísírẹ́lì, ìwọ tó tú Íjíbítì sílẹ̀ nígbà bàbá bó sùn torí àbá ìndẹ̀rì mọ̀ wọ́n tẹ̀lé àmà lẹ́ńtorí àmà kú ṣekele gbogbo bàbá orúkọ Jésù, tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn tó tó ayé mi mọ́lẹ̀, lọ́wọ́ ìgbèkùn tó di ayé mi mọ́lẹ̀ ní orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn tó di ayé ọmọ mi mọ́lẹ̀. Ó yẹ, ó yẹ, màmá lánàá, ó gbàdúrà ní orúkọ Jésù lọ́wọ́ ìgbèkùn tó dé òjò tó jẹ́ kí rọ́nà lọ, lọ́wọ́ ogun elénìní ní orúkọ Jésù, lọ́wọ́ ogun abínú ẹni ní orúkọ Jésù, lọ́wọ́ ìṣemọ́ṣe rere ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àní mi mọ mi orúkọ kù, èmi ò mọ ibi tó ti ń dààmú yẹn.
I don't know where there is confusion in your life.
Mi mọ ibi tó mi mọ tó fẹ́ kó Ọlọ́run mú kúrò yẹn.
I don't know what you want God to take away from your life.
Èmi ò mọ̀, I don't know it.
I do not know it.
Ṣùgbọ́n ẹni tí nǹkan ń ṣe, ó mọ̀ pé nǹkan ń ṣe.
But if you are being affected by something, you know.
Ẹ kò sọ̀rọ̀ pé kínní ẹni tó lówó lọ́wọ́ mọ̀ pé òun ò lówó lọ́wọ́.
If you don't have money, you know you don't have.
Kò ń ṣe májì, kò ní ìdìran pé kò sówó lápò, kò jẹ́ nǹkan náà. Ẹni tó rọ ẹni tó ń ṣàìsàn mọ̀ pé òun ń ṣàìsàn.
Someone who is sick knows he or she is sick.
Ẹni tó mọ̀ pé àṣetì ni ó gbé ìpé ó ń gbọ́ ni gbogbo ó mọ̀ pé nǹkan ń ṣe.
Someone who fail keep on failing knows he's failing.
Àní porúkọ Jésù, ẹ̀yin ogun Ọlọ́run, mo sátọ̀ wá.
Call upon the name of Jesus. Lord, I come unto you.
Àní tú mi sílẹ̀ lọ́wọ́ tó ń dààmú mi.
Liberate me from every problem today.
Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ agbára tó ń dààmú ayé mi.
Liberate me from every power afflicting my life.
Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ agbára kí n má rí ṣe.
Liberate my life from every power of failure.
Tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn tó di ayé mi mọ́lẹ̀.
Liberate my life from every
Tú mi sílẹ̀ lọ́wọ́ ogun rẹ tó jẹ́ kí èmi náà gbérí.
Liberate me from every
Tọ́mọ ò bá ju bàbá lọ, nǹkan kò dáa o.
When child is not better than the father, that is the problem.
From glory to glory ni Ọlọ́run sọ.
Ó yẹ ká máa move lọ láti inú ògo.
Inú ògo sí ògo ni Ọlọ́run sọ.
You want to move from glory to glory.
Tí ọmọ ò bá ju bàbá lọ, kò tó kò ṣe nǹkan.
When the child is not better than his father, that is not good.
Ó dẹ̀ kí ayé rẹ kó kọ́ ọmọ rẹ kó jù ọ lọ.
It is a must for your child to be better than It is a must for you to be better In the name of Jesus.
Ó dẹ̀ kí wọn náà ju bàbá rẹ lọ. Ẹ gbọ́ orúkọ Jésù. Gbogbo ogun tó dá ayé mi dúró yìí.
Every problem that put a stop Every problem that Every problem that Call upon the name of Jesus.
Gbogbo ogun tó jẹ́ rọ́nà lọ yìí. Gbogbo tó jẹ́ kí n rí ìyanu. Ẹ pé orúkọ Jésù. Olúwa tẹrí ẹ̀ bá.
Lord, bow them down.
Olúwa gbà mí lọ́wọ́ èyí.
Lord, save me from this.
Ìwọ ló mọ̀ á.
You know it.
Olúwa gbà mí lọ́wọ́ eléyìí.
Lord, save me from it today.
Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ májẹ̀mú yìí.
My life.
Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ipá yìí.
Liberate my
Ẹ sọ mí dẹni òmìnira. Ẹ sọ mí dẹni òmìnira. Ẹ sọ ayé mi dẹni òmìnira. Ẹ sọ iṣẹ́ mi dẹni òmìnira. Ẹ sọ ilé mi dẹni òmìnira. Ìwọ ìgbèkùn òkùnkùn. Ìwọ ìgbèkùn májẹ̀mú. Ìwọ ìgbèkùn ọ̀tá nínú ayé mi lónìí. Ó yẹ wọlé. Ọmọlọ́lá ló gbàdúrà. Orúkọ Jésù. Ilé àmàkọ́rí máa sí ìrọ̀pọ̀rì bàkàlíà. Lebrando tikeli amatiri boko pirakatayaba. Ẹ̀kọ́ Jésù, tú mi sílẹ̀. Olúwa, gbà mí lọ́wọ́ eléyìí o. Gbà mí lọ́wọ́ àìsàn yìí, bàbá. Gbà mí lọ́wọ́ májẹ̀mú yìí lórúkọ Jésù. Kétèlè màkúntèkèrè bò. Lefrendo ko baruka pateli ama ora batiri boko periaba. Lesendo ya makuza kaili mekelia. Ripoto ya beria ukapariaba. Ẹ̀bùn orúkọ Jésù, ó dàgbò dẹni òmìnira lónìí. Orúkọ tó dẹni ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Màtẹ́líà magapa rosotoyaba. Màtóríaba, Ọlọ́run kọ́kọ́ bá ogun yẹn wí. Ní ogun má ṣe rere yẹn. Ní ogun má tẹ̀gbẹ́, ogun má rore tọ́ka sí. Olúwa, bá ogun ìwínú ayé mi. Olúwa, bá ọ̀rọ̀ ìwínú ayé mi. Ní orúkọ Jésù. Màkó torí àmàkó bẹ̀rẹ̀ ṣèké yaba. Àbálá ńlá ló gbàdúrà, bá gbàdúrà yẹn. Ó dá kó dẹni ìtúsílẹ̀ lọ́wọ́ ipá tí ń dààmú ayé ẹni. Lọ́wọ́ májẹ̀mú kò ṣeé ṣe. Ní orúkọ Jésù. Àdáyà bazoke pẹ́rì sẹ́tẹ̀lẹ́bọ̀. Màdéyà makúndẹ̀ríà ó sàǹtẹ̀yàbọ̀. Laprende kítẹ́líàmọ́ kápáyàbá. Leprondo síkẹ́lẹ́ oko paraba. Ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Lólúwa Olúwa wa. Àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Bóyá bóyá àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Bóyá gbàdúrà. Gbogbo àbàwọ́n nínú ayé ẹni sá. Tó gbòmìnira lójú ayé ẹni o. Gbogbo àbàwọ́n lórí ọmọ gbogbo. Àbàwọ́n nínú ayé Jábèsì, Ọlọ́run mú kúrò. Àbàwọ́n nínú ayé rẹ kọ́, Ọlọ́run kò mú kúrò. Àbàwọ́n nínú iṣẹ́ rẹ kọ́, Ọlọ́run kò mú kúrò. Àṣetì, àmúbọ́, bàbá mi o. Àbàwọ́n kan bẹ o, kò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ o, kò fẹ́ nínú ilé mi mọ́. Bá mi mú kúrò, Jésù wa lágbára kábíyèsí. Bá mi mú kúrò, Jésù wa. Óyá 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 óyá, gbàdúrà. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù wa lágbára. Bá mi mú kúrò, Jésù wa dá mi láre. Ó dá ọkọ̀ parẹ́ nínú ayé rẹ lónìí. Àbàwọ́n àṣetì, àbàwọ́n àmúbọ́. Àìró olóore, àláláàánú lórí ohun gbogbo. Ogun àláṣeyọrí, lórúkọ Jésù, kó wọlẹ̀. Ogun stagnancy, ogun ìbànújẹ́. Àìsàn àgọ́ ara, májẹ̀mú kí májẹ̀mú. Bóyá pé Jésù.
Ìwọ àbàwọ́n inú ayé mi.
You this blemish in my life.
Ìwọ àbàwọ́n inú ayé mi.
You this blemish in my life.
Bíbélì pé Námánì olórí ogun ni.
He said that man was head of war.
Nípasẹ̀ rẹ̀, Ọlọ́run ti fún Síríà ní ìṣẹ́gun.
And with him, God have given Syria many victories.
Ṣùgbọ́n adẹ́tẹ̀ ni.
But he was a
Adẹ́tẹ̀ ni.
Was a Yeah, he was a leper.
He has a leprosy. Adẹ́tẹ̀ ni.
He was a leper.
Ṣùgbọ́n nǹkan kan bó ṣe ní ìtó.
And with that his popularity, With his popularity,
Bó ṣe ní iyì tó. Bọ́lọ̀ ṣe lò láti fún Síríà ní ìṣẹ́gun.
Despite God used him for different,
Nǹkan kan gbé ṣubú.
Something made him fall.
Ọ̀pọ̀ èmi ò mọ tó yẹ pé ó jẹ́ àbàwọ́n nínú ayé tiẹ̀ náà.
I don't know that thing that look like blemish or blot in your life.
Mo ti wà lórílẹ̀‐èdè yìí.
I've been in this country.
Ọjọ́ gbọrọgbọ ni.
I've been in this country for a year.
Ó ti wà lé ọkọ.
You have been in your husband's house, But
Mo lọ́kọ ṣùgbọ́n. Mo lọ́kọ ṣùgbọ́n.
I have husband, but Wherever they
Ibi tí ṣùgbọ́n bá ti wà mẹ́yẹn. Tí yẹn bá ti ń sọ̀rọ̀ lọ, tí yẹn bá ti sọ̀rọ̀ kó máa pé but kí ni yẹn ti ó ti fẹ́ da gbogbo nǹkan yòókù, ó ti fẹ́ da gbogbo nǹkan yòókù nù ni.
That but has negated every other good thing.
Tí yẹn bá ti ń ṣe ẹ mo ẹ kàwé ṣùgbọ́n but yẹn ti ó ti kọ̀ pé ọ̀rọ̀ tó ń bọ̀ yẹn nìyẹn ó ti sọ sẹ́gbẹ̀ẹ́ kan.
That means that but has negated every other thing.
Ohun tó ṣẹlẹ̀ ní ayé Námánì nìyẹn Tó jẹ́ olórí ogun Síríà tó.
That was what happened in life. Despite him being the captain of the Despite God used him, Something made him fall.
Bó yẹ pé Ọlọ́run lò tó. Ṣùgbọ́n nǹkan gbé ṣẹlẹ̀. Òun náà ni àbàwọ́n náà ayé ẹ̀.
Blemish in his life.
Ebi ìwọ ló máa ń tó ń ṣe ọ́.
You know what is affecting your life.
Mi ìwà sọ pé nǹkan ẹni wàá sọ̀rọ̀ fún anybody.
I have not come to prophesy.
Ẹ̀mi ìwà ríran sí anybody.
I have not come to prophesy.
Ṣùgbọ́n mo fẹ́ mo wá láti wo ìwọ tó ohun tó ń ṣe ìwọ gan mo fẹ́ kó bọ́ lọ́wọ́ sọ.
But I have come to talk to that thing that
Ohun tó ń dààmú rẹ ni fẹ́ kó o pé Jésù.
I want to tell call upon Jesus.
O ò ní ìdìran mọ́.
You do not need any You know what is affecting you.
O ti mọ eléyìí tó ń ṣe ọ́. O ti mọ̀ pé òrìṣẹ́ láti jọ́ yìí.
You know you have not you are You need an husband.
O ti mọ̀ pé òrọ́kọ láti jọ́ yìí. O ti mọ̀ pé ọmọ rẹ ó ní dàdúrà.
You know your children.
Òun náà ni kò sọ fún Jésù.
What you are going to tell them.
Ẹ fi orúkọ Jésù.
Jesus.
Gbogbo tó já mi kulẹ̀ yìí.
Everything that made me a failure.
Gbogbo àbàwọ́n náà ayé mi.
Blemish in my life.
Àbàwọ́n tí ọ̀tá fi sí ara mi.
Blemish put by the enemy.
Àbàwọ́n tí ọ̀tá fi sí iṣẹ́ mi.
Blemish put in my
Àbàwọ́n tí ọ̀tá fi sí ilé mi.
Blemish put in my
Àbàwọ́n tí ọ̀tá fi sínú ayé àwọn ọmọ mi.
Put in the house of Use your blood to wipe.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ mú kúrò.
Use your blood to wipe.
Àwọn náà lánàá gbàdúrà. Ó yẹ pé Jésù kẹ́rì àmàkù ṣẹ́gẹ́lẹ́ gbogbo fàyàbà. Ó yẹ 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 ogun tí máa ń gbé ayé ẹni sẹ́lẹ̀. Ìlà bàbá òkàkiri àpẹtí kẹfọ́ ọ̀rọ̀ ti táyàbà. Ẹ pọ orúkọ Jésù, wọ àbàwọ́n náà ayé mi parẹ́ lónìí. Wọ àbàwọ́n náà ayé ọmọ mi parẹ́ lónìí. Gbogbo ohun tó ń já mi kulẹ̀, tó ń já iṣẹ́ mi kulẹ̀. Ní orúkọ Jésù kẹtẹ́ yàmàkú tó torí àmàgà pàyàrá. Liprendo ṣíkòtò díẹ̀bà kótó yaba. Ripoto tẹ́líbà kúṣẹ́kẹ́tẹ́lẹ́ bọ́bá. Ẹ pọ orúkọ Jésù, gbogbo àbàwọ́n náà ayé mi. Ẹni máa Ísírẹ́lì parẹ́. Ask the Lord to remove that reproach from you in the name of Jesus. Ẹ pọ orúkọ Jésù. Ask the Lord to remove reproach from your life in the name of Jesus. Ask the Lord to remove reproach from your home in the name of Jesus. Ask the Lord to remove reproach from your marriage in the name of Jesus. Ẹ pọ orúkọ Jésù. Ìwà àbàwọ́n nínú ayé mi sẹ́. Olúwa mú kó mi kò torí àmà kó máa rúṣà tẹ́lẹ̀ wa. Liprendo síkẹtẹ́lì máa kú tẹ́kẹ́ yaba. Ẹ fi orúkọ Jésù sẹ́. Àbàwọ́n nínú ọ̀nà mi. Ìbàrúsọ torí àmà kí tẹ́lẹ̀ yaba. Ẹ fi orúkọ Jésù. Ìwọ àbàwọ́n nínú ayé mi parẹ́. Ìwọ àbàwọ́n àìrọ́kọ yẹn o. Ìwọ àbàwọ́n àrọ́mọbí yẹn. Ìwọ àbàwọ́n àláṣeyọrí yẹn. Ní orúkọ Jésù. Ìwọ àbàwọ́n mọ̀ṣẹ̀lẹ̀ nínú ayé mi, ìwọ àbàwọ́n yẹn. Ní orúkọ Jésù, ìwọ àbàwọ́n amúnisìn. Mẹ̀tọ́ àìrógolo, ẹ̀rí ìrànlọ́wọ́. Ní orúkọ Jésù, àláàánú. Ìwọ àbàwọ́n nínú ayé mi. Ìwọ àbàwọ́n àrọ́mọbí. Ìwọ àbàwọ́n àrọ́kọ. Ní orúkọ Jésù. Ẹ fi orúkọ Jésù. Àbàwọ́n yẹn tó parẹ́. Olúwa mú kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Kò sí ọjọ́ Ọlọ́run ò lè mú kúrò.
There is nothing God cannot take out.
Kò síbi tí ayé kàn mọ́ tí Ọlọ́run ò lè tú sílẹ̀.
There's no way hidden by the enemy that God not bring it out.
Kò síbi tí ayé jù sí
There's no way enemy has thrown it.
tí ẹni máa Ísírẹ́lì ò lè wá rí.
That the Holy One of Israel cannot search for it.
Bẹ́ẹ̀ kò mọ̀ bẹ́ẹ̀.
I want you to know that there is no one that they keep it.
Pé kò síbi tí ayé jù sí tí ẹni máa Ísírẹ́lì ò lè wá rí.
That the Holy One of Israel cannot search for it.
Pé kò síbi tí ayé kàn mọ́ tí Ọlọ́run ò lè tú.
There's no way it's been nailed out that God cannot lose.
Kò sí ohun tó bàjẹ́ pátápátá tí Ọlọ́run ò lè tún ṣe.
There's nothing destroyed that God cannot make new.
Ó sọ fún wòlíì yẹn pé ó ní sọ tẹ́lẹ̀ sí egungun yẹn.
He told that prophet, Talk to this prophet to this
Ó ní ta àwọn ní egungun yìí.
He said,
Ta àwọn egungun yìí.
These bones, These are the house of Israel, That the hope is lost.
Ilé ọmọ Ísírẹ́lì ni. Èyí tí ìrètí ti sọnù. Ó dà àwọn ọmọ ilé Ísírẹ́lì rèé.
These are the children of Israel.
Èyí tí ayé ti rò wọ́n pin.
There are people who have thought no good for them.
Èyí tá sọ pé kò sí ọ̀nà fún ayé wọn.
People have said there's no way for them.
Èyí tó sọ pé kò sí ọ̀nà àbáyọ.
They have said there's no solution for them.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name Who says that to my life?
Ta ló sọ bẹ́ẹ̀ fún ayé rẹ̀ sẹ́? Ọlọ́run tó sọ egungun gbígbẹ ní ayé.
You that made dry bones life.
Egungun gbígbẹ ayé mi sẹ́.
Every dry bones of my life.
Egungun gbígbẹ lórí iṣẹ́ mi sẹ́.
Every dry bones of my business.
Egungun gbígbẹ lórí ayé àwọn ọmọ mi.
Every dry bones in the life of my children.
Egungun ní ìrìn àjò mi.
Every dry bones in my journey.
Egungun gbígbẹ ní ọ̀nà mi sẹ́.
Every dry bones in my journey.
Egungun gbígbẹ ní àgọ́ ara mi.
Dry bones in my body.
Olúwa sọ́dà.
Father, make them life.
Ìmísí Ọlọ́run bà ní ayé mi lónìí.
God come upon them.
Ìmísí Ọlọ́run bà ní iṣẹ́ mi lónìí.
God come upon my job.
Ìmísí Ọlọ́run bà ní ọ̀nà mi lónìí.
God come upon my journey.
Ìmísí Ọlọ́run bà ní ọ̀nà mi lónìí.
God come upon my journey.
Ìmísí Ọlọ́run bà ní iṣẹ́ mi lónìí.
God come upon my journey.
Ẹ pé orúkọ Jésù.
In the name of Jesus.
Ìmísí Ọlọ́run bà ní ọ̀nà mi.
God come upon my My life receive success.
Ìwọ ayé mi gba ojútùú. Ìwọ ọ̀nà mi gba ojútùú.
My body receive solution.
Ọ̀rọ̀ mi kò ní ìyẹ́jú.
My soul receive solution.
Ó yẹ sọ́dà dùà. Orúkọ Jésù. Yíyá màkàlì màsáyì bọ́ọ̀lì màkàlì màsáyì màkàlì. Ó dá kí ayé rẹ̀ kó gbójú.
Let there be a
Enda yanda do kabaru sondo yara. Ribadoli amakoba kusekele kaba. Sọ fún Jésù sẹ́. Ìparusọ tóní mẹ́kẹ́lí bagada. Sọ fún Jésù, solution in the name of Jesus. Ẹ kú orúkọ Jésù. Ó dá kí àánú kó jáde wá. Ó dá kí oore ọ̀fẹ́ kó jáde wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Nígbà alákòókò.
I won't take much of our time.
Kò máa ṣe tí fún Jésù Olúwa. Mo níbi tí ọ̀rọ̀ àdúrà bá wà,
He said, when there is prayer,
ó dá kí ìwọ náà láṣeyọrí.
it is a must for you to have that solution.
Tí ẹ̀ka bá sọ pé àdúrà ò kì í gbà,
When one says the prayer is not answered, that means you are deceiving, the person is deceiving himself.
tàbí ẹnìkan tan ara ẹ̀ nìyẹn. Ibi tẹ́nìkan máa sọ pé, "Ah, Ọlọ́run, báwo lọ̀rọ̀ mi ṣe rí báyìí?" Ẹnìkan dúpẹ́ níwájú Ọlọ́run.
When some people say there is no solution, some are already thanking God.
Torí Ọlọ́run sọ pé kò sóhun tó ṣòro fún un tí ẹ ò gbúdọ̀ wá ṣòro fún ẹ.
Because God said nothing is impossible for him. Your own must not now be impossible.
Ah, Ọlọ́run ò lè ṣe kí Ọlọ́run ò lè ṣe lè ṣe.
What you are now saying God cannot do it.
Kí tèmi má ṣòro fún Ọlọ́run ni.
So that just we pray that my own will not be difficult for God.
Ọgbọ́n pé àwọn dójú tí Ọlọ́run.
Some will say God is being put to shame.
Ẹni ìyẹn ò dójú tí Ọlọ́run, ó dójú sí ara rẹ̀ níwájú Ọlọ́run.
You put yourself to shame.
Èèyàn ní dójú tí Ọlọ́run. Ojú òtí Ọlọ́run bá lójú fẹ́ ti Ọlọ́run. Ọlọ́run ní náà.
Put yourself to shame.
Èèyàn dójú tí ara ẹ̀ níwájú Ọlọ́run ni.
You put yourself to shame before God.
Kò máa sáṣe tí fún Jésù Olúwa. Kò máa sáṣe tí fún Jésù Olúwa. Ọba tó pàṣẹ kọjọkọjọ yọ jáde. Ọba tó pàṣẹ tí lẹ́mẹ̀ẹ́ kò ṣe níjà. Ọba tó pàṣẹ tó dá mi mọ̀ ní sáyé. Tètè pàṣẹ. Tètè pàṣẹ. Ìrìn ayé Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ọlọ́run sọ náà ọ̀rọ̀ rẹ̀ pé ó ní ìwọ owó you shall decree a thing.
God says in His word, Ó ní ẹ̀yin yóò pàṣẹ.
Ó ní, and that very thing shall be established.
Ohun tí ẹ ti pàṣẹ fún yẹn yóò wá Now call upon the name of
Ẹ wá porúkọ Jésù. He has given you the authority to declare
Ó ti fún ẹ ní agbára láti pàṣẹ.
The word that the word to him
Láti pàṣẹ
to him, And he will establish that very word of your mouth.
fún òun. Yóò wá sí ìmúṣẹ.
I want you to decree in the name of Jesus.
Orúkọ Jésù.
Fẹ́ kó pàṣẹ fún ogun yẹn kó jáde.
Tell that problem to leave.
Gbogbo tó fi mí sínú ipò tí mo wà yìí.
Everything that puts me in this position.
Gbogbo májẹ̀mú tó fi mí sínú ipò tí mo wà yìí.
Every covenant that put me in this position.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of the Lord.
Ó yẹ wọlẹ̀.
Bow down.
Ó ń ta ló wọlé alágbára lọ?
So who will enter that?
Àbí tó kọ́ di alágbára yẹn.
Except himself becomes
Gbogbo alágbára tó yí mi ká ní agbègbè mi.
Every powerful man that surrounds me.
Alágbára tó ti dá májẹ̀mú torí ọ̀rọ̀ mi sẹ́.
Every powerful man that
Alágbára tó ti fi ara rẹ̀ jì fún ayé mi.
Powerful man that makes That says no to my life.
Èyí tó sọ pé ó tiẹ̀ fi mí dá. Ẹ fi mí dá ọ̀rọ̀ rẹ̀.
Says no to my Says no.
Ẹ fi mí dá ọ̀rọ̀ rẹ̀. Ẹ fi mí dá ọ̀rọ̀ rẹ̀.
Leave me with his
Agbára tó ní kó fi ọ́ dá ọ̀rọ̀, kó fi ọ́ lẹ̀, kó fi ọ́ kó fòun dá. Ìkàbà, Olúwa dójú tì í.
Father, put them to shame.
Olúwa bá gbá ẹ̀ jẹ́.
Put them to shame.
Májẹ̀mú ẹ̀ kó dòfo lónìí.
Their covenant.
Ọ̀rọ̀ ẹ̀ kó di asán lórí ayé mi. Ní orúkọ Jésù. Oyè oyè oyè, sọ́dà dùà. Orúkọ Jésù. Màkàdọ́ríà makuseketele bakoraba. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Alágbára ẹni kò bá rúṣẹ́ ńdọ̀rí àmàkútẹ̀yà. Rìbàtọ́rí àgàlàbà, gbogbo alágbára tó ní kò fọ̀rọ̀ mi. Ìgàdọ́rí mẹ́kàsí kótóríàbà. Lórúkọ Jésù. Olúwa dójú tì. Somebody pray that prayer. Ìpàrúsọ torí, let God begin to put them to shame. The strong man in my life, in the name of Jesus, that is robbing me of my blessing. Ìpàrọ̀sọ̀dọ́ríàbà. The strong man in my life, in the name of Jesus. Alágbára tí ń dààmú ọ̀nà mi. Alágbára tí ń dààmú ayé mi. Gbogbo ogun kò ṣeé ṣe o. Ẹ fi orúkọ Jésù sọ fún Jésù sẹ́. Gbogbo alágbára tí ń pa apá rẹ̀ jẹ́. Tí ń ba gbogbo ẹ títí gbà all your effort that is destroying the effort. Ìpàrọ̀sọ̀tọ́rí amakaba tó ní kéèyàn máa ṣe, tó ní kéèyàn máa dèdè ìrírí. Alágbára inú ayé mi. Olúwa dójútì, Olúwa dójútì, Olúwa dójútì, Olúwa dójútì, Olúwa dójútì. Alágbára tí ò fẹ́ kí ọ̀nà là, alágbára tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, Olúwa dójútì. Alágbára tí ò fẹ́ kí ògo kú jáde. Somebody pray that prayer. Let the strong man in my life, in the name of Jesus, be put to shame. Let the strong man in my life be disappointed today. In the name of Dua lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ sọ fún Ọlọ́run alààyè.
Tell the living God.
Olúwa, rin ayé mi kọjá.
Father, move upon my life.
Ó gba Egypt kọjá.
He passed through in Egypt.
Ah, ìyanu ṣẹlẹ̀ ńbẹ̀.
Miracle happened.
Àwọn tó wà ní ìgbèkùn, wọ́n gba ìtúsílẹ̀.
Those who are in bondage, they receive deliverance.
Fáráò ó lò wọ́n bí ẹrú ni.
Pharaoh was choosing them like a slave.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run rìn bẹ̀ kọjá o,
But when God passed through the land,
àwọn dẹni ìtúsílẹ̀.
they become a freedom person.
Owó tí Fáráò san láti jọ yẹn,
The money Pharaoh refused to pay, he paid it in just in one day.
ó mà san lọ́jọ́ kan. Egypt san gbèsè tó ti jẹ àwọn ọmọ Ísírẹ́lì.
Egypt paid the debt they have.
Ọjọ́ kan wọ́n san gbogbo gbèsè yẹn.
They only paid.
Ọlọ́run sọ pé ẹ lọ sọ fún àwọn ọ̀gá yín.
God tell them, "Go and tell your boss whatever you want."
Ohunkóhun tẹ́ bá fẹ́, lọ sọ fún wọn. Wọ́n ṣe kọ́hùn.
And they don't.
Ọ̀gá, mo fẹ́, ọ̀gá, báwo ni mo fẹ́ TV yẹn o. Á lóun fẹ́ TV yẹn.
He said, "I want that TV."
Ẹ, ó fẹ́ TV yẹn torí pé Ọlọ́run ti sọ̀rọ̀ jáde.
God spoke.
Á gbé fún ní ṣáà Mọ́tò yẹn ni mo like.
He will give it to them. I want that car.
Ó like mọ́tò yẹn.
You like that car?
Ẹ mo fẹ́ góòdè tí yín yẹn ni mo fẹ́ tẹ ṣé tẹ̀gbọ̀n sọ́run yẹn ni mo fẹ́ kẹ́ bọ́ fún mi.
I want that chain.
Wọn kọ́hùn, Egypt ò kọ́hùn.
They never say no.
Torí pé ìgbà tí Ọlọ́run la Egypt, ó la Egypt kọjá.
When God passed through the Egyptians,
Ẹ gbogbo gbèsè tán jà àwọn ọmọ Ísírẹ́lì.
everything they owed the Israelites, they paid it.
Òun lọ sọ. Òun lọ sọ lọ́jọ́ kan.
They paid it once.
Èmi mẹ́tọ́ ibi táyé gbà tiẹ̀ sí.
I don't know where people I want to call upon the name of Pass through my life now.
Ní kò pọ̀ orúkọ Jésù. Olúwa, la ayé mi kọjá báyìí. Olúwa, la ayé mi kọjá.
Lord, pass through my life now.
Kí gbogbo ìkólọ mi kó padà wá.
So that all my things I've lost will be
Kí gbogbo ìkólọ mi kó padà wá.
So that all my belongings
Kí ayé mi kó padà sínú oore.
So that my life will go So that my life will go back.
Kí ayé mi kó padà sínú ògo. Olúwa, rin ayé mi kọjá.
Pass through my life.
Bó o ṣe rin Egypt kọjá.
Pass through the Where you restore
Èyí tó dá ògo padà. Èyí tó dá ìbùkún padà fún àwọn Ísírẹ́lì.
Glory back.
Ó yá, rin ayé mi kọjá.
Pass through my life.
Kí ìbùkún ayé mi kó padà wá.
So that my goodness will So that my goodness So So that my help So that my success So that my glory So that my beauty That our The name of
Kí ògo ayé mi kó padà wá. Kí ìrànlọ́wọ́ kó padà wá. Kí àṣeyọrí kó padà wá. Kí ògo mi kó bú jáde. Kí ẹwà mi kó fara. Kí mi náà kó lé àṣeyọrí rere. Ẹ pe orúkọ Jésù. Olúwa rin ayé mi kọjá. Kí oore kó bẹ̀ ṣiṣẹ́ inú ayé mi. Kí ọ̀nà àbáyọ kó bá Kí ìbùkún kó jẹ́ tèmi sẹ́.
So that solution will
Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù. Ẹni makuri mẹsìrì makọ́lì bàtẹ́lì bàkàlìà. Olúwa rin ayé mi kọjá. Olúwa kọjá ní ayé mi. Ó kọjá ní Íjíbítì. Íjíbítì kẹ̀tọ́ Ísírẹ́lì padà wá. Ísírẹ́lì dẹni òmìnira. Ísírẹ́lì dẹni ìṣelógo. Ó yá rin ayé mi kọjá, bàbá. Olúwa rin ayé mi kọjá. Olúwa rin ayé mi kọjá. Olúwa rin ayé mi kọjá. Kí ìkólọ mi kó padà wá. Let all my possession return back to me. Let all my possession return back to me. Kémi náà rí oore tọ́ka sí. Kémi náà láṣeyọrí. Abala ńlá ló gbàdúrà. Ó bá pé Jésù yẹn. Olúwa rin ayé mi kọjá. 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 Ìka bàbàbàbàbà. Lembrando zikele baragaba. Lembrando zikele bogaba. Lembrando zikele bogaba. Mazokombrando sindele bogaba. Lembrando sikendele bogaba. Lembrando sindele bogaba. Lembrando zikele makurabagaba. Lembrando sindele abagaba. Matoria makobrendo sikele boba. Masondoria makotoria ba. Lambrendo sikele bogaba. Lembrendo siketeleba. Lembrendo sekele gbàdúrà sẹ́ Olúwa rin ayé mi kọjá. Ribatoli brendo singelebo. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó yẹ ni ló yẹ ni.
What fits someone at the right time fits him.
Àwọn ire kan wà tí ó yẹ kíákíá báyìí.
There are some good things that needed now so that you will enjoy it.
Kó o lè gbádùn ẹ̀. Nǹkan mìíràn tí ò bá ti ṣẹlẹ̀ kíákíá.
There are things that when they don't happen on time,
Á kàn pé gbà tó bá ṣẹlẹ̀, Olúwa ṣe náà lórí o ò ní gbádùn ẹ̀ dáadáa.
you won't enjoy it because you just say, "Thank you, Jesus."
Lóòótọ́ ìyanu ṣẹlẹ̀ nínú ayé Sára.
Then truth, miracle happened in the life of Sarah that we are talking of up to now.
Tá à ń sọ nípa ẹ̀dùn ní. Kò mọ́ bà dánú ayé Sára.
It would have been good or better if it had happened to him here.
Ká ló rí ṣe dáadáa tipẹ́tipẹ́. A rí pé kò gbà tó bí kò pẹ́ náà díẹ̀ díẹ̀, kò sí nígbà tí Isaac marry.
Sarah was not there when Isaac married.
Torí kò Bíbélì ò sọ nípa ìtàn ẹ̀ fún wa pé Sarah wà ń bẹ̀ nígbà tí Isaac marry.
Bible didn't mention her. Bible didn't mention her.
Àgbo ti lọ nìyẹn.
That means he already left.
Kò mọ́ bá da kó pé kó náà wà ń bẹ̀ kó ráyọ̀ ẹ̀.
It should have been good for him to see the
Àwọn àkókò rẹ̀ kan wà pé ìsìn ló yẹ.
There are some good things that is good now.
Ẹni tó fẹ́ lọ èbò tó wá lọ èbò at the age of 80 àbí
Someone who wants to travel out at the age of 80,
kí ló gbà tọwọ́ òtútù bá ṣalẹ̀ méjì yóò sá lọ lé ni.
You just go back when
Àbí tàbí àṣeyọrí tàbí owó tàbí mọ́tò ó lè yóò lè wá mọ́tò yẹn dáadáa mọ́.
You can't drive that car again.
Màmá ẹ bàbá ẹ lọ park sílé náà múlẹ̀ ń yọwọ́ sí. Á di bẹ́ẹ̀ folú ẹ̀.
To return to that.
Ó ná àkókò tó yẹ rèé.
This is the time it fits you.
Àkókò tó lè rí ṣe rèé.
This is the time you can do it.
Àkókò tó ẹ̀kọ́ ẹ̀tọ́ rẹ kó padà wá rèé.
This is the time that you are supposed to have it.
Àkókò tó yẹ kó jẹ wọn ọmọ rèé.
That is the time for you to eat.
Ìgbà tó lẹ́yìn láti san egun.
When you have mouth.
Ẹ fẹ́ kó Olúwa ṣe fún mi kíákíá.
Lord, do it for me.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ má jò pẹ́ dá mi lóhùn.
Lord of heaven,
Answer me speedily. Olúwa dá mi lóhùn kíákíá.
Lord, answer me speedily.
Olúwa jẹ́ kí àdúrà mi gbà.
Let my prayer be answered.
Ó ti gbàwé ẹnu ti papò.
You are fasted for many years.
Àwẹ̀ gẹ́gẹ́ ti fẹ́ di nǹkan.
You are fasted for years.
Ó tún wá mú ìrẹ̀wẹ̀sì wá.
And it has even
Bàtí yẹn bá gbàdúrà gbàdúrà bàtí ò bá rí nǹkan kan.
When you don't have the result, you be weary of it.
Ìrẹ̀wẹ̀sì á dé. Ọlọ́run gangan mọ̀ bẹ́ẹ̀. Ó ní ìrètí pípẹ́.
He says, Lord, God himself knows that when long go, it makes one to tire.
Ọlọ́run gangan mọ̀ bẹ́ẹ̀. Pé ìrètí pípẹ́ ó máa ń mú ọkàn ṣàárẹ̀. Ẹ sísá ẹ gbàdúrà lẹ́nu ẹ wo máa ṣe ó ṣe bákan lára mi báyìí lẹ́nu ni, ṣùgbọ́n mo ò gbọ́dọ̀ give up náà ni.
You must not give up.
Ó dàpọ̀ àdúrà gbà.
You must for prayer to be Call upon the name of The host of heaven, answer me.
Orúkọ Jésù. Ẹ̀yin ọmọ ọ̀run, ẹ dá mi lóhùn kíákíá. Àṣeyọrí mi ṣẹlẹ̀.
My success come forth.
Owó ọmọ mi jáde wá.
My child come forth.
Ìwọ iṣẹ́ yẹn, bú jáde ní ayé mi.
Job, come forth.
Ìbùkún rẹpẹtẹ wọnú ayé mi wá. Ó yá, orúkọ Jésù sẹ́.
Call upon the name of Jesus.
Ohun tó ń béèrè yẹn, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi.
That thing I request. The Lord give it unto me.
Ẹ jẹ́ ó ṣeé ṣe.
Let it be so.
Ipá tó ló ti o.
The power that says Bow them down.
Òní kò máa ń tẹrí ẹ̀ bá. Agbá tó ló ti o.
Power that says no.
Òní kò bá mi ṣe mọ́ṣẹ́.
To bow down.
Gbogbo májẹ̀mú tó lójó.
That says no.
Òní kò bá mi sọ di asán.
You have to put to shame.
Ẹ dá mi lóhùn.
Answer me.
Ẹ lànà fún mi.
Open door for me.
Ẹ dá mi lóhùn.
Answer me.
Ilẹ̀kùn rẹ̀ mi ṣí sílẹ̀.
To goodness.
Ìwọ ògo mi bú jáde.
Come forth.
Ẹwà mi bú jáde.
Come forth.
Oore ọ̀fẹ́ Ọlọ́run pọ̀ nú ayé mi.
God's glory come forth.
Ọmọlá ńlá ló gbàdúrà.
To prayer.
Ìyanu ẹ ṣẹlẹ̀.
That miracle happen.
Nínú àdúrà ilé ìlú dá mi lóhùn.
Prayer, answer me.
Mọ́jọ́ dọ̀la.
Don't let it be
Àníyàn mi rè, bàbá. Ìyàwó ọkàn mi rè. Olúwa tán lónìí. Olúwa bú jáde.
Come forth.
Ṣẹlẹ̀ àkókò tó yẹ mí.
This time.
Dá mi lóhùn, bàbá. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó ti tó àkókò, bàbá mi sá. Ó ti tó àkókò, ẹlẹ́dàá mi. Ó ti tó àkókò kí n láṣeyọrí láyé. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Mo ló ti tó àkókò. Olódùmarè bàbá mi. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run máa ń ṣe lórí ìfẹ́. Ó ti tó àkókò. Ìrọ́mọ gbẹjọ́ Olódùmarè. Ó ti tó àkókò. Omijé mi nù, bàbá mímọ́. Ó ti tó àkókò. Ìláṣeyọrí ohun rere sẹ́. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Mo ló ti tó àkókò. Olódùmarè. Mo ló ti tó àkókò. Aláṣeyọrí bàbá mi. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó ti tó àkókò. Olódùmarè. Àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó ti tó àkókò. Olódùmarè. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọ̀rọ̀ mi kò dayọ̀ bàbá. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Lórí ọmọ rẹ, óyá óyá. Ọ̀rọ̀ mi kò lórí ìwé ìgbélùú rẹ tó béèrè. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ní gbogbo ọ̀nà tó ti gbàdúrà. Kò dayọ̀ nínú àdúrà yìí. Olódùmarè. Káyìí máa sẹ́yìn dáadáa. Ilé ọmọ rọ́bà kú ṣẹ́tẹ̀ yẹn ló bọ́ríà. Lórúkọ Jésù. Ọ̀rọ̀ mi kò káyé kálé kó lè bá mi yọ, bàbá mímọ́ o. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ẹ orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa sọ̀rọ̀ mi dayọ̀.
Father, turn my life into joy.
Ó ní kò sẹ́ni tó róhunkóhun gbà.
Say there's no one that receives anything from God.
Fẹ́ kẹ́ mọ̀ yẹn o.
I want you to know that.
Kò sí àṣeyọrí lọ́wọ́ Ọlọ́run. Kò sí àṣeyọrí tí èèyàn lè rí gbà láì ṣe pé ọwọ́ Ọlọ́run.
There is no success you can receive except from God.
So kéèyàn sọ pé ayé jẹ́ kí n lọ try best mi, Ọlọ́run ò ṣe rọ́ṣẹ̀ gbẹ̀.
You cannot push God away.
Ọlọ́run ó ní kò sẹ́ni tí ó rí ohunkóhun gbà
Say there is no one that receives anything from me
bí kò ṣe pé Ọlọ́run fi fún un.
except it's being given by God.
Tíyẹn bá fà á, ó fa wàhálà fún ara ẹ̀.
When you draw it by yourself, you draw it.
Pé ohun tí Ọlọ́run ò fẹ́ lómi ló máa ń di wàhálà sínú ayé ẹlòmíì, tí ó máa ń di wàhálà sínú ayé ẹlòmíì.
What God does not give you sometimes look turn into problem.
Ẹni tó lọ ṣògùn owó, tó lọ ṣe wẹ̀ tọ́lọ́run ò fún, ó máa di wàhálà fún kí ni ẹ ló máa pa.
When God does not give you money and you go to do rituals,
Ọ̀ tàbí ẹni tó ń 419 tó ń ṣe ìdààmú ló máa gbẹ̀yìn ẹni yẹn.
Or someone who do 419 Certain because God does not give.
Tó gbọ́ Ọlọ́run ò fi fún. Ohun tọ́lọ́run fún yàn ló máa ń fún yàn ní ìfọ̀kànbalẹ̀.
It's what God give you that gives you.
Ẹ pe orúkọ Jésù.
Tell Jesus.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi náà láṣeyọrí.
The host of heaven give me success.
Ẹ fàyè oríire gbà mí náà.
You gotta give me room for success.
Ẹ sọ̀rọ̀ mi dayọ̀ sẹ́.
Turn my journey to success.
Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀.
Turn my journey to success.
Ẹ ṣùgbọ́n yìí wà nínú ayé mi, bàbá.
This problem is there in my life.
Bẹ́ẹ̀ kò bẹ̀ sí sọ fún Ọlọ́run nípa ayé ẹ.
I want you to tell God about your life.
Bẹ́ẹ̀ kò bẹ̀ sọ nípa ayé ọmọ rẹ fún Ọlọ́run.
Tell God about the life of your children.
Agbára wà lọ́wọ́ ẹ.
There is power with you.
Kò wo ìṣúná orílẹ̀-èdè láti ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run ò kí ń wo ìṣúná orílẹ̀-èdè láti ràn ọ́ lọ́wọ́.
God does not look at country to help you.
Kò wo economic of the country to bless you.
He does not look at the status of the country to help you.
Kò wo pé economy lọlẹ̀ báyìí sí ẹnu níbẹ̀ ní ìgbà èèyàn yẹn ní Isaac náà tó wá gbìn olúwa tó wá dé lórí ire.
God Bible says Isaac made progress while there was famine in the land.
Ẹnìkan sọ pé ẹni bí wọ́n sọ pé kó ilé wọn material làwọn kan tó ń kọ́lé.
Some people are building house when they Some people are I must not be a failure.
Lẹ́lòmíì fi sílé. Tèmi ò gbúdọ̀ tún gbé, bàbá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Wọ́n ní wọn fún yàmọ́, wọ́n sì fún àwọn ẹlòmíì.
They said they are still giving people.
Wọ́n ní wọn ṣé mọ́, Ọlọ́run sì jẹ́ kó ṣe tiẹ̀ fún ọ.
Not doing, they are still
Torí pé òun lolùkọ́ alákòóso lórí ohun gbogbo.
Because he is the controller Call upon the name of
Ẹ fi orúkọ Jésù. Ẹ ṣe ìyanu nínú ayé mi. Ọlọ́run, fún mi lẹ́nu ọpẹ́ yìí.
Give me that.
Olúwa, fún mi lẹ́nu èyí.
Give me that victory.
Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ yìí.
Give me that victory.
Ẹ pọ orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Màkọ́ni àmàkọ́, ẹ fún mi lẹ́nu ọpẹ́ yìí.
Give me that victory.
Ẹ fún mi láṣeyọrí yìí.
Give me that victory.
Ẹ sọ̀rọ̀ mi di ayọ̀.
Turn my life into Over my children.
Lórí ọmọ mi. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Into joy.
Lórí ọmọ mi.
Over my life, children.
Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Turn my life into joy.
Lórí ọmọ mi.
Over my children.
Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Turn my life into joy.
Lórí iṣẹ́ yẹn.
Over my Turn my life into Over my business.
Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Lórí ìwé ìgbélú yẹn. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Turn my life into joy.
Lórí ìdáwọ́lé mi.
Over my business.
Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Turn my life into joy.
Ẹ pọ orúkọ Jésù. Ó dá kó dayọ̀.
It's a must.
Ó dá kó di ayọ̀.
It's a must for This prayer.
Nínú àdúrà yìí. Ó dá kó di ayọ̀.
It's a must.
Lónìí ni.
Today.
Ó di ayọ̀.
It's a must.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Mo ní kó di ayọ̀.
It's a must.
Lórúkọ Jésù.
In the name of It's a must.
Mo ní kó di ayọ̀. Mo ní kó lọ́wọ́ kó sọ dayọ̀. Ọ̀rọ̀ ayé yín lónìí. Ọ̀rọ̀ iṣẹ́ yín lónìí. Ní orúkọ Jésù. Ọlọ́run kó sọ di ayọ̀. Ní orúkọ Jésù. Gbogbo ìkólọ kó padà wá. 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 Gbogbo májẹ̀mú ẹni òkùnkùn kó di asán. Ní orúkọ Jésù. Ọlọ́run kó ṣe.
Amen.
Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Wọ́n tí mo kó dá mi lójú rèé.
What I know that is sure
Kò ṣe ohun tẹ́mi fẹ́ ṣe.
is not what I want to do.
Torí mi ò ní ìfẹ́ fẹ́ ṣe tì.
Because I don't have anything to do.
Ṣùgbọ́n nǹkan dá mi lójú fún ẹni tóun fẹ́ ṣe.
But something is sure that I know he wants to do.
Òun ló sọ fún mi pé òun fẹ́ tú àwọn èèyàn sílẹ̀.
It's what that says he wants to lose people.
Ohun tó sọ fún mi nìyẹn.
That was what he told me.
Pé òun fẹ́ tú àwọn èèyàn sílẹ̀.
I want to lose people.
Ẹ so mo ti wá dúró síwájú ilé mi báyìí.
Now I am standing in your presence.
Ẹni tó sọ pé òun fẹ́ tú àwọn èèyàn sílẹ̀ lọ́jọ́ kó wá bẹ̀ sí tú yín sílẹ̀ lọ́wọ́lọ́wọ́.
The person that says he wants to lose people now begin to do it now.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù.
Call upon the name of Jesus.
Bẹ́ẹ̀ sọ fún Jésù.
Tell Jesus.
Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
With the blood of the Lamb.
Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè.
Jesus Christ.
Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
With your blood.
Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè.
Jesus Christ, the Son of the Living I receive deliverance.
Ó gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ kó bẹ̀ sí sọ bẹ́ẹ̀.
Start saying that.
Lọ́wọ́ ogun tó dì mí mú.
From this problem holding me.
Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
With the blood of the Lamb.
Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè.
Jesus Christ, child of the Most I receive deliverance from poverty.
Mo gba ìtúsílẹ̀. Lọ́wọ́ àìní. Bẹ́ẹ̀ kó bẹ̀ sí sọ bẹ́ẹ̀.
Begin to say that.
Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
With the blood of the Lamb.
Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè.
Jesus Christ, child of God.
Mo gba ìtúsílẹ̀.
I receive victory.
Ayé mi gba ìtúsílẹ̀.
My life receive victory.
Ayé mi kúrò nínú ìyà.
My life receive Receive that.
Mo kúrò lọ́wọ́ ogun àrọ́mọbí o. Mo kúrò nínú ìdààmú àìlówó náà.
Receive that from that From failure.
Àìláṣeyọrí ohun rere. Ó yá, mo kúrò lóhun tó ń dààmú mi. Ó mọ tó ń ṣe ọ́.
My life.
Mo bọ́ lọ́wọ́ ogun yìí.
I'm free from this
Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
The blood of the Lamb.
Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè.
Jesus Christ, child of the living God.
Ayé mi gba ojútùú.
My life receive victory.
Ọ̀nà mi gba dídára. Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yẹ bẹ̀ sí wí bẹ́ẹ̀. Ìwọ Jésù gbọ́ o.
Jesus,
Àwọn èèyàn ti dé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Come here.
Ó yá ní ó bẹ̀ sí gba ìtúsílẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ bẹ̀ sí sọ bẹ́ẹ̀. Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè. Mo gba ìtúsílẹ̀. Olúwa bẹ̀ sí tú àwọn èèyàn sílẹ̀. Ṣe bá àwọn èèyàn rèé. Iṣẹ́ ti kàn án, bàbá. Bẹ̀ sí tú wọn sílẹ̀. Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè. Lọ́wọ́ ogun kò ṣeé ṣe. Ní orúkọ Jésù, mo gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìdààmú. Ní orúkọ Jésù, lọ́wọ́ ipò ojú kan. Ní orúkọ Jésù, nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè. Mo gba ìtúsílẹ̀. Ayé mi gba ìtúsílẹ̀. Gbogbo àmìkámì, gbogbo ìdádúró, gbogbo àmì aláṣeyọrí, gbogbo àmì àníbùkún, ní orúkọ Jésù, ó kú ònú ayé mi nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn, gbogbo iṣẹ́ ọ̀tá lórí ilé mi, lórí ayé àwọn ọmọ mi, nínú ayé àwọn èèyàn yìí, ó di asán nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ní orúkọ Jésù. Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, ohun tó wí bẹ́ẹ̀, kó bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀, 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 kó bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀. Ògo kọ́nà, ògo náà kó padà wá, ògo náà kó padà wá, ògo náà kó padà wá, ìbùkún náà kó padà wá, àṣeyọrí náà kó padà wá, ìwòsàn yẹn kó ṣẹlẹ̀, ìdáǹdè kó ṣẹlẹ̀, ìdáǹdè kó ṣẹlẹ̀. Ìkàpàrúsà tẹ́lẹ̀ yàrá, ẹ kú ọdún ìdẹ̀kùn yẹn, ẹ gba ìtúsílẹ̀ yẹn, ẹ gba ìtúsílẹ̀ yẹn, ẹ gba ìtúsílẹ̀ yẹn, ẹ gba ìtúsílẹ̀ yẹn. Látọlọ ẹ lọ láṣeyọrí o.
Amen.
Látọlọ ẹ lọ rí ìbùkún.
Amen.
Ojú ò ní tì yín.
Amen.
Ayé ò ní pè pé Ọlọ́run yín dà.
Amen.
Ogun ẹ̀gbẹ́ parẹ́ wá dá.
Amen.
Májẹ̀mú òkùnkùn yẹn wọlé láyé.
Amen.
Bẹ́ẹ̀ là á sì rí fún yín.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ọlọ́run kò ya omi ìsìn ọkọ, Ọlọ́run kò ya omi ìsìn.
Amen.
Agbára àjíǹde kó wọnú mi lọ.
Amen.
Gbogbo ẹ tó wọ́n tó wà nínú àdúrà yìí, lórúkọ Jésù, ẹ lọ́rọ́ mọ bí o.
Amen.
Gbogbo tó dá àti bímọ ẹ tó dá dúró, lórúkọ Jésù, májẹ̀mú yẹ kó sọnù.
Amen.
Ó ní kò sẹ́nikẹ́ni tí ó yà àgànú lé òun. Májẹ̀mú Ọlọ́run ni. Gbogbo tó fẹ́ mú ọ kúrò ní program Ọlọ́run yẹn, because there is a program of God to multiply, to increase. Program Ọlọ́run ni. Gbogbo tó fẹ́ fún orúkọ rẹ kúrò ní program yẹn, ọ̀rọ̀ ènìyàn ni, májẹ̀mú ni, ìṣe ni, ẹ̀ṣẹ̀ ni, ohunkóhun kó fẹ́ mú ìpín rẹ kúrò ní májẹ̀mú yẹn, lórúkọ Jésù, kó di asán.
Amen.
Lọ rí ọmọ rẹ bí láyé.
Amen.
Ìwọ náà lọ rí gbẹ́jọ́.
Amen.
Gbogbo tó nílò láti bímọ, lórúkọ ọkọ ni, aya ni, ìwòsàn náà àgọ́ ara ni, lórúkọ Jésù, ó yá gbà láti sin lọ.
Amen.
Gbogbo eléyìí tá a ti bí, lórúkọ Jésù, ìkankan ò ní sọnù.
Amen.
Eléyìí tá a ti bí, ìkankan ò ní sọnù.
Amen.
Eléyìí tá a ti bí, ìkankan ò ní sọnù.
Amen.
Májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù yí wọn ká.
Amen.
Ayé ò ní gbọmọ lọ́wọ́ ẹ.
Amen.
Ọ̀tá ò ní rọ́mọ rẹ gbà.
Amen.
Ọlọ́run yóò dá wọn sí.
Amen.
Níwájú rẹ wọ́n ṣe rere.
Amen.
Ẹ̀mí rẹ ó gùn láti ríre wọn.
Amen.
Wàá lọ́jọ́ ayọ̀.
Amen.
Ọjọ́ ayọ̀ rẹ yóò pọ̀ rẹpẹtẹ.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ká sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú ní Monday ní àárọ̀ 12 ní ìjọ Sunday stroke Sunday night. It's midnight in our place, but àárọ̀ Monday by 12:30. And also I've been saying it, I just want to mention for those in London, I was still thinking maybe I can still, I just fulfill the assignment this year before the end of this year. Maybe probably I was thinking October. If you're in London, I don't know, but I'm just want to mention it, so I commit myself to it. That's why I mentioned it now, so I can commit myself to it. So if God permit this year, let's see how it's going to happen. So I mentioned this, just to commit myself to it. So maybe before the end of the year, maybe I'm thinking October. In October, let's see what we can do before the end of the year. And I know the Lord Jehovah God will do great things in your life. Mo pé ó dandan kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ. So let's see what is going to happen before the end of the year. Let me see. Let's see. I'm thinking in October. I think you have, for those in that, there's a group for that London group. Maybe I will just chat you, and also I will chat you and see. And I've mentioned it to our brother there in London already. We have discussed about it about a month ago, but I'm still. So let's see. I'll just let me see. Let me see. We can come. Let me see. I can commit myself to it. Let's see before the end of the year. Mo pé àdúrà rẹ yóò gbà, ìyanu yóò tẹ̀lé ayé rẹ. Ohun tọ́lọ́run ṣe inú ayé ní lórúkọ Jésù kò di mímọ̀ fún yín o. Ajínigbé ò ní jí lè gbé. Ilé tẹ bá Ọlọ́run sọ kó farahàn. Ìyanu yẹn kó di mímọ̀. Jésù Olúwa wa. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa.
Ọ̀rọ̀ yín lórúkọ Jésù ti di ayọ̀. Ayé yín ti ní ìbùkún. Oore ọ̀fẹ́ dájú fún yín o. Eléyìí tọ́lọ́run fún yín lónìí kó di mímọ̀. Ogun ayé ò ní rí gbé, ọ̀tá ò ní rí gbà lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Thank you for being here. God bless you. Bye bye. See you later on. God bless you. Bye bye.